Àrẹ̀mú Òòṣà, mo ní lálá tó ròkè ilẹ̀ ní ń bọ̀ o, nítorí pé bí a bá rò pa àlà lè ní ta wà lókè lénìí, ẹ jẹ́ á rántí àwọn tó wà nísàlẹ̀, ẹ jẹ́ á rántí àwọn tí ò tó wa, ẹ jẹ́ á rántí pé ọjọ́ kan ní adìẹ ọkọ lẹ́yìn ọmọkùnrin, iṣu ó dilẹ̀, iná ó dilẹ̀, iṣu gangan, iná, gbogbo ẹ̀ ó dilẹ̀ lẹ́yìn asusu jẹ, nítorí pé ikú tí ń pa olówó kò ní pa tálákà, ikú tí ń pa ẹni tó kúrú nípa ẹni tó ga. Àwọn olórí ànádà wọn ti lọ, àwọn á ní dúpẹ́ tiwa. Gbogbo kò tá a bá wà lénìí, ẹ jẹ́ ká ṣe sùúrù o, ẹ jẹ́ ká ṣe sùúrù, ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́jẹ́. Alágànmọ́ tó ń yọ́ kẹ́lẹ́kẹ́lẹ́, ikú ń pa o. Bábà nítorí ọ̀pọ̀lọ́ tí ń jẹra ẹ̀ mọ́lẹ̀, ikú ní gbàgbára lọ́wọ́ ẹni ń sọ ní dọ̀lẹ́ tó. Àrẹ̀mú Òòṣà, ẹ jẹ́ á ṣọ́ra o. Ẹ jẹ́ á pa àjòbálẹ̀ dé sọ àlọ́lọ́, nítorí pé bí ọdún bá yípo, a lè rohun.